Jà fún wa ní ìwọlé.
You are fighting for us in our community.
Ẹ̀ ń jà fún wa láàrin ẹbí.
You fighting for us among family members.
Níbi tá a mọ̀, níbi tá a mọ̀.
Where we know and where we don't know.
Ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run lẹ̀ ń jà fún wa.
You are the God that is fighting for us.
Ẹ ò jẹ́ kí ọfà ayé kó bà wá.
You did not allow the arrow of the world to hit us.
Ẹ ò jẹ́ kí ọfà òkùnkùn kó bà wá.
You didn't allow the arrow of darkness to hit us.
Ẹ ń dójú ti ọ̀tá àti àwọn ọmọ ogun ẹ̀.
Oh, you put the enemy and their host to shame.
Ó mà ṣe aláàbò lórí ayé wa o.
Thank you, the protector over our life, our provider, our sustainer, our helper, our deliverer,
Olùpèsè fún wa. Olùdásí ayé wa. Olùrànlọ́wọ́ wa. Olùdáǹdè wa. Ọba tó ń gbà wá nígbà gbogbo.
the God that rescues us at all times, the God that knows everything and can do all things, the God that does everything at the right time, at the right time, Every day.
Ọba tó mọ ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo. Ọba tó ń ṣe ohun gbogbo ní ìgbà gbogbo. Ní àkókò gbogbo. Ní ọjọ́ gbogbo. Ó mà ṣe aláàánú wa o.
Thank you, our merciful God.
Ó ṣe olóore wa o.
Thank you, the one that blesses us.
Ọba tó ń wakọ̀ ayé wa tí kò jẹ́ kó dànù.
Oh, the God that is in charge of the vehicle of our life that didn't allow us to capsize.
Ọba tí ò fi wá sílẹ̀ àwa àti ìrìn àjò wa.
The God that did not leave us on our journey.
Ẹni tó ń wakọ̀ ayé wa tí ò jẹ́ ó dànù.
Oh, the one that is driving the of our life didn't allow to capsize.
Ọlọ́run ó mà ṣe Olúwa ṣe.
Thank you, Lord. Lord, thank you.
Olúwo ṣe.
Lord, thank you.
Bá a gúnyán.
If we make pounded yam, if we make soup, it's not enough for the blessing that you have You are the one that spread your wings all over.
Bá a ṣe bẹ̀. Kò tó fóore tó ń ṣe fún wa. Ìwọ ni atẹ́rẹrẹ kárí ayé. Ìwọ ni ọba tó ní ààfin òde ọ̀run.
You are the one that hold the
Ìwọ ni olùgbàlà ayé wa.
You are the savior of our life.
Ìwọ ni olùdáǹdè wa.
You are our deliverer.
Ìwọ lolùrànlọ́wọ́ wa.
You are our helper.
Ó mà ṣe o.
Thank you, Lord.
Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
In the name of Jesus, Lord, accept our thanks, amen.
Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa.
Lord, accept our praise, amen.
O ṣé, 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 o ṣé. Ọba tí ò jórí wa ó dàrú.
The God that didn't allow us to lose our mind.
Ọba tí ò jẹ́ kó rí fún wa bí ọ̀tá ti ń fẹ́ fún wa.
The God that didn't allow it to be as the enemy wants it to be.
Bí Ọlọ́run ti ń fẹ́ ire fún wa.
As the Lord is wishing us good, the enemy is wishing us evil.
Bẹ́ẹ̀ ni ọ̀tá ń ro ibi ro ayé wa. Ọba tí ò jẹ́ kí èrò ibi ọ̀tá ó ṣe mọ́ wa lára.
The God that didn't allow the evil thoughts of the enemy to come to pass.
Ọlọ́run ó mà ṣe Olùgbàlà àyànmọ́ wa.
Lord, we thank you. The Savior of our destiny.
Olùdáǹdè ìrìn àjò wa.
The leader of the journey of our life.
Ọba tí ò jẹ́ kójú wa ó fọ́.
The God that didn't allow us to
Ọba tí ò jẹ́ kétí wa ó di.
The God that didn't allow us to
Ọba tí ò jẹ́ ká ya wèrè.
The God that didn't allow us to Lord, thank you.
Olúwa mà ṣe. Jésù, ó yá gba ọpẹ́ wa.
Jesus, accept our thanks, amen.
Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa.
Lord, accept our praise, amen.
A dúpẹ́ oúnjẹ tá à ń jẹ.
Thank you for the food You didn't allow us to go the wrong way.
Ó jẹ́ kó gbòdì. A dúpẹ́ omi tá à ń mu.
Thank you for the water You didn't allow us to go the
Ó jẹ́ kó gbòdì. A dúpẹ́ ìrìn àjò tá a ti ń rìn láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀.
For the journey Since the beginning of this year.
Ṣé bẹ́yìn lẹ́ ń bá wa rìn?
The one that is journeying.
La ò ṣe dààmú.
That's why we are not That's why we didn't meet That's why we are not
La ò ṣe bákú pàdé. La ò ṣe ṣàìsàn. Ọlọ́run tó ń bá wa rìn ìrìn àjò náà lọ.
Journey the journey of
Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
Accept our thanks, amen.
Ẹ̀yin obìnrin, ẹ ṣàmín.
Women.
Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. Ọlọ́run ó mà ṣe é.
Lord, thank you.
Ọlọ́run ó mà ṣe é.
Lord, thank you.
Ó jẹ́ ká dààmú.
You didn't allow us to
Ó jẹ́ ká dèrò ẹ̀wọ̀n.
You didn't allow us to be
Ó jẹ́ ká wọ wàhálà.
You didn't allow us to enter into
Ó mà ṣe Ọlọ́run wa.
Thank you, our God.
Báwo ti màdúrà gbà tó?
Even though we don't know how to pray.
Síbẹ̀ ó ń pa wá mọ́.
Still, you are preserving us.
Báwo ti lówó tó?
We don't have enough.
Síbẹ̀ ó ń pèsè fún wa.
You are still providing for us.
Àìmọye tó lówó lọ́wọ́ tí ò lálàáfíà.
A lot of people They don't have perfect.
Ó jẹ́ kí tiwa ó rí bẹ́ẹ̀.
That to happen
Á ó fún wa lálàáfíà.
You gave us
Ó ní àlàáfíà mi ni mo fi fún yín.
Our your
Kì í ṣe bí ayé ti ń fi fún ni.
Not as the world giveth.
Bí ẹ bá lọ ilé ìwòsàn fún àlàáfíà, bá ẹ bá padà wálé, wọ́n á gbowó lọ́wọ́ wa.
If you go to the hospital for perfect health, when we go back they will take money.
Ìwọ tó gbowó tó gbòbì, ó mà ṣe é fún àlàáfíà àgọ́ ara wa.
That did not take money. Thank you,
Ọba tó ń fún wa lálàáfíà tí kò gbowó lọ́wọ́ wa. Ọba tó ń fún wa lálàáfíà tí ò gbowó lọ́wọ́ wa.
Didn't take money Take money,
Kò gbowó, kò gbòbì, kò gba kankan lọ́wọ́ èmi àti ẹ̀yin èèyàn wọ̀nyí. Olúwa mà ṣe é. Ọba tó dá àgọ́ ara wa.
God that protected
Ọba tó ń tún àgọ́ ara wa ṣe.
Repairing our The one that put your trust
Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, àkọ́kọ́ ó tún agbára wọn ṣe. Ọlọ́run tó ń tún agbára wa ṣe. Ó ní wọ́n fìyẹ́ gòkè bí idì. Ṣé bí wọn lè jẹ́ káàárẹ̀ ò mú wa? Wọ́n sáré, kò ní rẹ̀ wọ́n. Wọ́n rìn, àárẹ̀ kì yóò sì mú wọn. Adúgbò ọ̀pá májẹ̀mú yìí mọ́ nínú ayé wa, nínú ilé wa, nínú ìrìn àjò wa, lọ́nà wa gbogbo. Jésù, ó yá gba ọpẹ́ wa.
Accept our thanks, amen.
Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa.
The Lord, accept our praise, Thank you where you started from.
Ẹ ṣé ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ ẹ bá wa dé.
Thank you for where we are right now.
Ẹ ṣé ibi tẹ́ ẹ ń mú wa lọ.
For where you are taking us.
Ẹ ṣé ogun gbogbo tẹ́ ẹ ṣe.
Thank you for all the battles you have conquered.
A dúpẹ́ tẹ́ ẹ ṣẹ́ lọ́wọ́lọ́wọ́.
Thank you for the way you are Thank you for the way you are
A dúpẹ́ tẹ́ ẹ tún ṣẹ́ lálẹ́ yìí. Ní orúkọ Jésù, ó yá gba ọpẹ́ wa.
Father, accept our thanks, amen.
Ah, Jésù, gba ìyìn wa.
Accept our praise.
Olúwo mà ṣe.
Lord, thank you.
Bí irun orí wa jẹ́ kìkì ahọ́n, kò tó láti san oore rẹ̀.
The hair on our head is like a thousand Not enough to pay for If we have a thousand
Bá a ní 1,000 ahọ́n, kò tó yin ìwọ Ọlọ́run lógo.
enough to praise you.
Oore rírí ni ká sọ, àbí èyí tí a kò rí?
The blessing we can see, what we can't see.
Àìmọye ibi ló ń ṣẹlẹ̀ nínú afẹ́fẹ́.
Evil happen in the air.
Ọlọ́run tí ò jẹ́ kí bí ó ṣẹlẹ̀ sáwa.
Do not allow evil to
Àìmọye ọfà ló ń rìn nínú afẹ́fẹ́.
Arrow go in the wind.
Ọba tí ò jẹ́ fún ayé ó bà wá. Ọ̀tá parí ìrìn àjò ẹlòmíì.
The enemy finish the
Bí ọ̀tá ti wá pinnu lórí ìrìn àjò wa tó, ó ṣẹ́gun wọn.
The enemy have vowed To conquer the enemy.
Jésù, gba ọpẹ́ wa. Olùgbàlà, gba ìyìn wa. Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ wa, Olúwa dáríjì wá. Ẹ̀mí Mímọ́, dáríjì wá. Ẹlẹ́ṣẹ̀ ni wá, Olúwa.
Sinners, Lord.
Ẹlẹ́ṣẹ̀ ni wá, Olúwa.
Sinners, Lord.
Àwa ò yẹ ní ẹni tí wọn ò bá máa pè ní ọmọ rẹ.
You will call your child.
Àbá búrúburú wájú rẹ.
We come
A rẹra wa sílẹ̀ wájú ẹ̀jẹ̀ ọ̀dàgbọ́.
Ourselves before you.
A béèrè fún àánú níbi tí ẹ̀ṣẹ̀ ti ń ṣògo lórí ayé wa.
Ask for mercy. Sin is reigning over.
A béèrè àánú níbi tí ẹ̀ṣẹ̀ ti ń tẹ̀lé àyànmọ́ wa bá. Níbi tí ẹ̀ṣẹ̀ ti ń tẹ̀lé ìrìn àjò wa bá. A béèrè fún àánú lọ́wọ́ ìwọ ọba ẹlẹ́jẹ̀ pẹ̀ṣẹ̀ rẹ. Ní orúkọ Jésù, Olúwa fàánú dáríjì wá.
Your mercy to
Olúwa fàánú dáríjì wá. Olúwa fàánú dáríjì wá. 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 A pé Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀ sí àárín wa.
Call Holy Spirit
Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run, ó yá sọ̀kalẹ̀. Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run, ó yá sọ̀kalẹ̀. Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run, ó yá sọ̀kalẹ̀. Ní alẹ́ òní, ẹ jẹ́ ká rí ẹ.
Let us see.
Àdúgbò gbogbo ògùn forúkọ.
Thank you because you have glory be to your holy name. You have answered, glory be to your holy name.
Àwọn èèyàn máa gbé ọ̀gá.
We will praise you, we lift you up.
Jésù Olúwa wa.
Jesus' mighty name. Amen. Amen.
Gbogbo àwọn tá a ti dé, ẹ jẹ́ ká sún síwájú.
Everyone that is here right now, let us move forward.
Bàbá àti màmá yẹn sún síwájú, sister sún síwájú.
Sisters, move forward.
Àwọn tó bá dé nìkan, ẹ jẹ́ ká máa jókòó lẹ́yìn.
The ones that are coming late should come.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ kíákíá. Mo fẹ́ kó o gbàdúrà lálẹ́.
Let's start. He wants us to pray very well tonight.
Wà á ní Olúwa ró mi ní agbára.
He will say, "Lord, empower me."
O wàá gbàdúrà yẹn kan.
We will pray that prayer Lord, empower me.
Olúwa ró mi ní agbára. Ní 2020 yìí, ayé ò gbọdọ̀ rí mi mú.
In this year, the world must not capture The enemy must not
Ọ̀tá ò gbọdọ̀ rí mi mú. Ayé ò gbọdọ̀ dá mi dúró. Ọ̀tá ò gbọdọ̀ dá mi dúró. Òkùnkùn ò gbọdọ̀ dá mi dúró. Agbára Ẹ̀mí Mímọ́, Olúwa gbé wọ̀ mí. Olúwa ró mi ní agbára. Ẹgbọ́n sókè, ó yá àdúrà. Ní orúkọ Jésù.
Father, in the name In the mighty name World must not capture
Ní orúkọ ńlá Jésù. Ayé ò gbọdọ̀ rí mi mú. Ọ̀tá ò gbọdọ̀ rí mi mú. Òkùnkùn ò gbọdọ̀ rí mi mú. Agbára Ẹ̀mí Mímọ́.
Garment to put on.
Ẹ wo máa ó yáàyàn ní aṣọ wọ̀.
He has borrowed you a cloth to wear.
Ní ọjọ́ tí wàhálà bá dé, tàbí ìjà da àwọn méjèèjì pọ̀, Irú ẹni tó yáàyàn láṣọ yẹn,
The day that trouble will come, or they now start fighting. The one that borrows somebody that outfit, and in the midst of people, he can take that garment from that person because he's the one that borrowed that person.
láàrin èrò, ó lè bọ́ aṣọ yẹn lọ́rùn ẹ̀. Torí òun ló yá láṣọ. Ibùn bóṣòun ló fún láṣọ yẹn.
Even if the one that gave it to that person, because they're not fighting,
Torí ìjà dà wọ́n pọ̀, ó lè ya aṣọ yẹn mọ́ lọ́rùn.
Tear that garment.
Bí ènìyàn fún yẹn lágbára, ẹni tá a fún lágbára yẹn, tó bá ṣègbéraga sẹ́ni tó fún lágbára, ó lè ba agbára ara rẹ̀ jẹ́.
When that human being should give you power, the one that is giving that power, if you become arrogant to the person that gave you, can take that, can destroy that power.
Ọlọ́run ló mọ ohun tó pòpọ̀ tó fi ṣe agbára.
Because he knew what he joined together to make power.
Èyí tó gbélé lọ́wọ́.
The one that he gave to that person.
Bẹ́ẹ̀ tí Ọlọ́run bá fún yẹn lágbára, tàbí yóò ba agbára Ọlọ́run jẹ́?
God should give one power. Who can destroy the power of the Lord?
Oṣó wo ni yóò ba agbára Ọlọ́run jẹ́?
Who is that wizard that can destroy the power of the Lord?
Àjẹ́ wo ni yóò ba agbára Ọlọ́run jẹ́?
That witch that can
Ọlọ́run ló dá oṣó yẹn, ló dá àjẹ́ yẹn.
The Lord that made
Òun ló lágbára lórí gbogbo wọn.
power over all of them.
Ìdí èyí tẹ́ wà lọ́wọ́ wájú yìí, ẹ jẹ́ á lanu gbàdúrà.
Ones in the front. Let's open our mouth.
Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run nínú ìrìn àjò ọdún yẹn, Olúwa fi fún mi.
Journey of this. Lord, give it.
Ayé ò gbọdọ̀ dá mi dúró.
Must not stop me.
Ọ̀tá ò gbọdọ̀ dá mi dúró. Òkùnkùn ò gbọdọ̀ dá mi dúró. Ẹ̀mí Mímọ́ àti agbára, fi fún mi tọmọtaya. Ẹ̀gbọ́n yìí sókè, ó yẹ àdúrà. Ẹ̀mí Mímọ́ àti agbára.
Holy Spirit and power.
Ẹ̀mí Mímọ́ àti agbára. Ẹ̀mí Mímọ́ àti agbára. Olúwa fi fún mi. Tọmọtọmọ fi fún mi. Ẹ̀mí Mímọ́, agbára. Ẹ̀mí Mímọ́, agbára. Ẹ̀mí Mímọ́, agbára. Ẹ̀yin obìnrin, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin obìnrin, ẹ sọ̀rọ̀. Ẹ̀mí Mímọ́ àti agbára. Agbára Ẹ̀mí Mímọ́. Ẹ̀mí Mímọ́ àti agbára. Agbára Ẹ̀mí Mímọ́. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Ẹ̀mí Mímọ́ àti agbára. Agbára Ẹ̀mí Mímọ́. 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 Olúwa fi fún mi. Tọmọtọmọ fi fún mi. Tilétilé fi fún mi. Ẹ̀mí Mímọ́ àti agbára. Ẹ̀mí Mímọ́ àti agbára. Ẹ̀mí Mímọ́ àti agbára. Fi fún ilé mi. Ẹ sọ̀rọ̀. Olúwa rọ̀ mí ní agbára. Ayé ò gbọdọ̀ dá mi dúró. Ọ̀tá ò gbọdọ̀ dá mi dúró. Òkùnkùn ò gbọdọ̀ dá mi dúró. Ẹ̀mí Mímọ́ àti agbára. Olúwa fi fún mi. Jésù fi fún mi. Olúwa fi fún mi. Ẹ̀mí Mímọ́, agbára. Ẹ̀mí Mímọ́, agbára. Ẹ̀mí Mímọ́, agbára. Ẹ̀mí Mímọ́, agbára. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Tọmọtọmọ, tayátayá, tilétilé, fún mi lẹ́mìí mímọ́, fún mi ní agbára. Ọ̀tá ò gbọdọ̀ jẹ mí níyà. Òkùnkùn ò gbọdọ̀ jẹ mí níyà. Olúwa rọ̀ mí ní ẹ̀mí mímọ́, rọ̀ mí ní agbára, fún mi ní ẹ̀mí mímọ́, fún mi ní agbára, fún mi ní ẹ̀mí mímọ́, fún mi ní agbára, fún àwọn ọmọ mi lẹ́mìí mímọ́, fún wọn ní agbára, aya mi ẹ̀mí mímọ́, Olúwa fún mi. Kan wà fún èèyàn
They can take your right from you and still afflict you.
kí wọ́n tún fi ìyà jẹ èèyàn. Kí nìdí?
Why?
Torí wọ́n lágbára jù ẹ́ lọ.
Because they have more power than that victim.
Tí wọn ò bá lágbára tó ẹ, yóò lè fún ènìyàn láti gba ohun tó ń ṣe tiẹ̀ lọ́wọ́ ẹ lójú ara rẹ, kó tún fìyà jẹ.
If they don't have power as you, it will be difficult to take that which belongs to you from you physically and still afflict you.
Ọ̀tọ̀ ní kẹ́gbà lọ́wọ́ èèyàn.
It's different for them to take that which belongs to you.
Àwọn míì tún burú débi wípé wọ́n gbà lọ́wọ́ ènìyàn, wọ́n á tún fìyà jẹ nítorí kò lágbára.
And some people are so mean that they will take it from you and still afflict that person because that person don't have power.
Ìjọ mọ̀ pé àwọn míì tún wà níbi tí wọ́n dájú dé?
Do you know that there's some people where they are so mean?
Wọ́n á gba nǹkan èèyàn lọ́wọ́ èèyàn.
They will take that which belongs to you and they will make you to be slave under that which belongs to you.
Wọ́n á tún mú yẹn ṣẹrú lábẹ́ ohun ìní ara ẹ̀. Gbàdúrà fún ẹ lónìí lọ́wọ́ alágbára tó fi agbára gba ohun tó jẹ́ tiẹ̀ lọ́wọ́ ẹ̀.
Pray for us from that powerful power to take you from you.
Mo rán Ọlọ́run alágbára tó ju alágbára sí irú ẹni bẹ́ẹ̀ lónìí ni kò gbọdọ̀ bí ọ.
Sending the God the one that to that
Ọlọ́run kò kọ irú ẹni bẹ́ẹ̀.
Tipá.
We're in by force world now.
Ayé agbára la wà báyìí.
We're in the world of power.
Ayé tipátipá.
The world of by force.
Ayé agbára láyé tá a wà yìí.
The world of power right now.
Ayé téèyàn ń lajú ẹ̀ lẹ̀.
Is the world that you open your eyes
Tí èèyàn sì ń jàjàkadì
and somebody is fighting battle
láti di nǹkan tó fẹ́ dì láyé.
to become what you want to become in this world.
Ní ayé tá a wà yìí.
That is the kind of world we are in right now.
Èèyàn lè lajú lẹ̀.
You may open your eyes
Bẹ́ẹ̀ tí ò fẹ́ da tó fẹ́ dà láyé.
and you don't want to become what you want to be.
Èyí tí ọ̀tá ó dẹ̀ dá ayé rẹ̀ dúró.
Then the enemy will put that person's life in a standstill position.
Lójú ara mo gbàdúrà fẹ́yìn èèyàn wọ̀nyí.
Praying for us.
Mo gbàdúrà fún yín.
Praying for us.
Agbára tí ọ̀tá ò lè dá dúró.
Power that the enemy cannot stop.
Nínú ìṣerere rẹ̀ lọ́dún yìí.
Goodness this year.
Lórúkọ Jésù, Olúwa fún yín ní agbára.
Amen. In Jesus' name.
Ẹnu gbàdúrà lálẹ́ yìí.
Open your mouth and pray.
Tilétilé mi.
Me and my household. Me and my children.
Tọmọtọmọ mi. A fẹ́ Ẹ̀mí Mímọ́.
Want Holy Spirit.
A fẹ́ agbára. Ẹ̀mí Mímọ́. Àti agbára Ọlọ́run. Fi fún mi tọmọtọmọ. Fi fún mi tayátayá. Ẹ gbóhùn sókè, ó yá àdúrà. Ẹ̀mí Mímọ́ àti agbára.
Spirit and power.
Ẹ̀mí Mímọ́ àti agbára. Ẹ̀mí Mímọ́ àti agbára. Fi fún mi.
Give it to
Fi fún àwọn ọmọ mi. Fi fún aya mi. Lẹ́nu sọ̀rọ̀.
Open your mouth and pray.
Béèrè tiẹ̀.
Ask for your
Èmi béèrè tèmi. Ẹ̀mí Mímọ́. Agbára. Mo béèrè. Olúwa fi fún mi.
Give it to
Fi fún àwọn ọmọ mi. Fi fún aya mi. Ẹ̀mí Mímọ́. Agbára. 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 Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Ẹ̀mí Mímọ́, ìwọ Ọlọ́run. Agbára ìwọ Ọlọ́run. Olúwa fi fún àwọn ọmọ mi. Olúwa fi fún aya mi. Ẹ̀mí Mímọ́. Agbára. Ọlọ́run fi fún mi.
Give it to me.
Ẹ sọ̀rọ̀ mọ́. Olúwa fi fún mi. Ẹ̀mí Mímọ́ àti agbára. Olúwa fi fún mi. Ẹ̀mí Mímọ́ àti agbára. Olúwa fi fún mi. Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen.
Bárákì lọ bẹ Bálámù lọ́wọ́ ẹ̀.
Yeah, Barak went to ask Balaam to do something for him.
Pé ó yá, lọ bá mi gbé àwọn ọmọ Ísírẹ́lì gégùn.
Go and go and curse the Israelites.
Wo màá fi màálù. Ó bẹ̀rẹ̀ màálù lọ́pọ̀lọpọ̀, ó ń fún màálù yẹn, bẹ́ẹ̀ ló fi ń rúbọ.
He was giving that Barak cows to make sacrifice.
Ìgbà tí Bálámù lọ orí òkè, ohun tó gbọ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé o ò lè fi wọ́n ré láéláé.
But when Balaam went on the mountain, the voice he heard from the Lord you cannot curse them.
Hallelujah!
Hallelujah.
Agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
That's the power of the Almighty God.
Agbára ògo ògo jùlọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Power of the Most High God.
O ò tí ì rí rí.
You have not seen it before.
Tá a bá pàdé ẹ̀, ohun tá a máa ṣe sí rèé.
That if we meet this person, this is what we're going to do.
Bẹ́ẹ̀ ìgbà tí wọ́n bá pàdé ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí fi ijó àtayọ̀
But when they meet that person, oh, they will now be dancing and celebrating that person.
Wọ́n ti wọ́n ti pinnu tí wọ́n ṣe fún.
They already posted of what they were going to do.
Ìgbà tí wọ́n bá rí, agbára Ọlọ́run yóò arrest wọn.
But when they saw that person, the power of the Lord will arrest them.
Wọ́n á fi ijó àtayọ̀ pàdé ẹ̀.
They will now meet them with celebration and dancing.
Wọ́n á ti parí ẹ̀ lájọ òkùnkùn.
They have finished it in the kingdom of God.
Bẹ́ẹ̀ ìgbà tí wọ́n bá pàdé ẹ̀, wàá rí wọn máa jó.
When they will see that Now they will be dancing.
Ẹ pẹ̀lẹ́ sà.
They will not be saying, "How are you, sir?
Ẹ pẹ̀lẹ́ mà.
How are you?
Ṣé dáadáa ni?
Are you well?"
Agbára Ọlọ́run ti ra wọn níyè.
Power of the Lord that has Power of the Lord Fight for
Agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n máa ń jà fún yàn. Wọ́n máa ń bu ọ̀tá nínú pọ̀. Wọ́n máa ń ra ọ̀tá níyè.
Make them to lose Lift up your Hallelujah.
Ẹgbẹ́ sókè. Hallelujah. Tó o bá rí agbára ìgbà, ọ̀tá yóò dùn wájú ẹ̀.
If you receive this power, the enemy will stand before you.
Yóò máa tú àṣírí ara ẹ̀.
He will not be telling you their own secret.
Agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
That's the power of the Lord.
Ẹgbọ́n sókè lálẹ́ yìí.
Your voice.
Mo fẹ́ Ẹ̀mí Mímọ́.
Want Holy Spirit.
Mo fẹ́ agbára.
Power.
Mo fẹ́ Ẹ̀mí Mímọ́. Mo fẹ́ agbára. Tilétilé mi. Tọmọtọmọ mi. Ẹ̀mí Mímọ́, agbára. Olúwa fi fún wa.
Give it to us.
Tí o lè gbọ́ sókè, ó yẹ àdúrà. Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ gbóhùn yín sókè.
Open your mouth and pray.
Ẹ gbóhùn sókè.
Lift up your voice.
Ẹ̀mí Mímọ́ àti agbára.
Holy Spirit and power.
Mo nílò rẹ̀, Olúwa.
I have need of
Olúwa fi fún mi.
Fún mi.
Give it to me.
Olúwa fi fún mi.
Give it to me.
Ẹ̀mí mímọ́ agbára. Olúwa fi fún mi.
Give it to me.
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 Ẹ̀mí mímọ́ àti agbára.
Spirit and
Olúwa fi fún mi. Jésù fi fún mi. Olúwa fi fún mi. Ọlọ́run fi fún mi. Mo fẹ́ ẹ̀mí mímọ́. Mo fẹ́ agbára rẹ. Fi fún ilé mi. Fi fún àwọn ọmọ mi. Fi fún mi. Fi fún mi. Fi fún mi. Jésù Olúwa wa.
Mighty name, amen.
Hallelujah.
Hallelujah.
Bí ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run bá dé.
When the Holy Spirit and the power of the Lord comes, A lot of us don't know.
Ọ̀pọ̀ yín lẹ mọ̀. Tí ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run bá dé.
When the Holy Spirit and the power of the Almighty God,
Ìrìn àjò mi wàá fẹ́ ní láàárọ̀ ọ̀la.
Some journey you want to embark upon it tomorrow morning.
Bẹ̀ẹ̀gbà tí ilẹ̀ á bá mọ́.
But by morning, something will happen.
Ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀. Ó ní lè rìnrìn àjò yẹn.
You will not be able to go on start journey.
Ẹ̀mí mímọ́ ló gbébi kúrò lọ́nà tó wà.
It's the Holy Spirit that remove evil from the way.
Ó tí ì rí rí.
You've not seen it before.
Wàá wà níbì kan.
You will be in a place.
Ẹ̀mí yẹn máa sọ fún ẹ pé kúrò níbi tó wà yẹn.
That spirit will be telling you to leave where you are.
Wàá dẹ̀ kúrò. Ẹ̀mí yẹn kàn sọ fún mi pé kí n kúrò ńbẹ̀.
And you say that spirit just asked to leave that particular spot.
Mo dẹ̀ kúrò ńbẹ̀.
And I left that spot.
Ẹ̀mí mímọ́ ló ń bẹ̀ sọ̀rọ̀ tó.
That's the Holy Spirit that
Ẹ jẹ́ lanu. Ẹ jẹ́ lanu.
Let's open our mouth to ask for
Ẹ béèrè fún àkọ̀tun ẹ̀ lọ́dún yìí. Torí Ọlọ́run fẹ́ ṣẹ́gun fún ọ̀pọ̀lọpọ̀ yín.
The Lord wants to come.
Ọlọ́run fẹ́ mú yín ayé yín tẹ̀síwájú.
Move our life.
Ọlọ́run fẹ́ tì yín lọ síbi oore yín. Ó fẹ́ mú yín lọ bí ògo yín.
Want to take us Open your Holy Spirit.
Ẹ lanu, ẹ béèrè. Ẹ̀mí mímọ́ àti agbára. Olúwa fi fún mi. Ọlọ́run, mo nílò rẹ̀.
Lord, I need
Ọlọ́run fi fún mi. Óyá, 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 àdúrà.
Father, in the name of Jesus. Father, in the mighty
Ẹ̀mí mímọ́ àti agbára.
Spirit and power.
Kì í ṣàdúrà dákẹ́jẹ́.
It's not the power you pray.
Lanu kó béèrè ní.
Open your mouth and Holy Spirit and Give it to me.
Ẹ̀mí mímọ́ àti agbára. Olúwa fi fún mi. Olúwa fi fún mi.
Give it to me.
Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Ẹ̀mí mímọ́ àti agbára. Ilé mi nílò rẹ̀.
My house.
Àwọn ọmọ mi nílò rẹ̀.
Children have
Aya mi nílò rẹ̀. Ẹ̀mí mímọ́ àti agbára. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Mo fẹ́ ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Mo fẹ́ agbára rẹ̀. Ẹ̀mí mímọ́ àti agbára. Olúwa fi fún mi. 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 Ẹ̀mí mímọ́ àti agbára. Ọlọ́run fi fún mi. Olúwa fi fún mi. Jésù Olúwa wa.
Mighty name, amen.
Kí hallelujah kan sí Olúwa.
Shout your hallelujah to the Lord. Hallelujah.
Ìwọ tó tutù mú, kí hallelujah kan.
You that you are cold, shout one hallelujah.
Ìwọ tó tutù ò mú, kí hallelujah
You that you are not cold, shout one hallelujah. Hallelujah.
Òtútù mú ọ, abájọ tá a gbóhùn rẹ̀.
You are cold, that's why the man of God can't hear your voice.
Orí pé mi làágùn, wàá mọ̀ kó tutù mú.
You see, he's sweating. You can see he's not cold.
Ẹ̀yin tí òtútù ò mú bíi tèmi.
You that you are not cold like
Ẹ kí hallelujah kan sí Olúwa. Inú ìpàdé àdúrà ń béèrè ẹ̀mí mímọ́ lòdì lè lánàá àbí?
In the gathering of prayer, you are asking for Holy Spirit and you can't open your mouth.
Ṣé kìí ṣe pé owó tí àwọn wọn ń fẹ́ atẹ́gùn sí ẹ?
Hope they are not blowing wind or breeze.
Torí àwa kan ń rí gbà, ẹ̀yin kan wọ́n ń fàtẹ́gùn sí.
Or some are receiving.
Ẹ̀yin tí wọ́n fàtẹ́gùn sí bíi tèmi báyìí.
That they are not blowing like the man of Open our mouth.
Ẹ jẹ́ lanu lẹ́ẹ̀kan sí. Olúwa, ìrìn àjò ọdún yìí, mo gbé lé ẹ̀mí mímọ́ lọ́wọ́.
The journey of this I hand it over
Ẹ̀mí mímọ́ àti agbára tí wọ́n fi rìnrìn àjò ọdún yìí, tí wọ́n fi ṣàṣeyọrí inú ẹ̀. Olúwa fi fún mi tọmọtọmọ. Ẹ̀gbọ́n sókè, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́ àti agbára.
Archbishop Benson Idahosa.
Oh, he was listening to the sermon of Archbishop Benson Idahosa.
Ó wá sọ pé ní ọdún yẹn, àwọn àjẹ́ làwọn fẹ́ ṣèpàdé.
And he said that year, The witches said they wanted to have meeting.
Wọ́n wá ní ìlú Benin, ìlú tó ń wà tó ti ń ṣiṣẹ́ Olúwa ni wọ́n ti ṣèpàdé náà.
In Benin. He said, in my state where I'm doing the work of God. You want to hold your meeting there.
Gbogbo àjẹ́ àgbáyé ó wàá ṣèpàdé ní Benin.
All the witches all over the world. You will come and have your meeting in Benin.
Ó ní kì í ṣe ìlú tó ń wá ni wọ́n ti ṣèpàdé.
He said, not in this town that they will do their meeting.
Ó ní wọ́n pe olórí wọn wá.
They call the head of the witches.
Wọ́n pe òun náà wá.
They call Arch Benson Idahosa.
Báwọn sórí TV.
They put them on TV.
Gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí wo àwọn.
Everyone all over the world was seeing them.
Ọlọ́run mi léèrè pé ń bọ́ ló fẹ́ ṣèpàdé.
He asked me that you want to come and hold your meeting.
Ọlọ́run ní bẹ́ẹ̀ ni, ó ní tó bá ṣèpàdé náà òun ó pa ni.
He said, if you hold that meeting, I'll kill you. You won't even hold that meeting.
Ọlọ́run wá wọ lójú pé àbọ̀ fẹ́ ṣèpàdé.
I said, do you want to hold that meeting?
Ó lóun ò ṣèpàdé mọ́.
He said, no, I don't want to do it anymore.
Ẹ gbàdúrà yẹn èèyàn wọ̀nyí.
Hey, people,
Gbogbo ìpàdé tí ọ̀tá torí mi dálẹ̀ lọ́dún.
Every gathering or meeting that
Olúwa fi ikú òjijì tú wọn ká.
Lord, use sudden death.
Olúwa fi ikú tú wọn ká.
Use death to
Ìpàdé kí ìpàdé tí ọ̀tá bá torí mi dálẹ̀ ní ọdún yìí, ìpàdé òkùnkùn ni, ìkórajọpọ̀ àwọn ọ̀tá nítorí ilé mi, nítorí àwọn ọmọ mi, Olúwa fi ikú tú wọn ká.
Whatsoever meeting that enemy want to do
Ẹgbọ́n sókè, oyè àdúrà. Ẹ lẹ́nu, ẹ sọ̀rọ̀. Gbogbo ìpàdé kí ìpàdé tí ọ̀tá lè torí mi dálẹ̀, ìpàdé tí àwọn àjẹ́, tí àwọn ẹlẹ́mìí òkùnkùn tó torí mi pè lọ́dún yìí, èyí tí wọ́n ti dájọ́ sí, èyí tí wọ́n ti dá ìgbà sí, èyí tí wọ́n ti fi àkókò sí, ikú ni kó orí sí wọn.
Any meeting enemy want to do, meeting of the witches, the darkness they want to call the one that they have that they have talked the one that they have put the Send them.
Olúwa fi ikú tú wọn ká.
Send use them.
Ìpàdé tẹ́ torí àwọn ọmọ mi dálẹ̀.
Meeting that they want to do
Màkànnà yá sàkà torí nàkànnà tó yẹ.
Death to scatter.
Ikú òjijì rẹ sí wọn.
Use sudden Sudden death to
Fi ikú tú wọn ká. Ẹ̀mí mímọ́ fi ikú tú wọn ká.
Use death.
Ẹ̀yin ọ̀tá, ẹ̀yin òkùnkùn, òkùnkùn ìdílé, ọ̀tá ìdílé, ọ̀tá ìrìn àjò, òkùnkùn ìrìn àjò, ìpàdé kípàdé bẹ́ẹ̀ lè torí mi pè lọ́dún yìí.
Whatsoever meeting that you want to
Ikú ni o. Olúwa sọ ikú sí wọn lórí. Olúwa sọ ikú lé wọn lórí.
Put death upon them.
Olúwa sọ níbojì òkú wọn. Gbogbo ibi ìpàdé wọn tó níbojì òkú yìí.
Turn it to their
Ṣé rẹ̀ ló wá ṣe mí rẹ̀?
grave.
Ṣé rẹ̀ ló wá ṣe mí rẹ̀? Ṣé rẹ̀ ló wá ṣe tiẹ̀? Ó jẹ́ lọ́nu sọ̀rọ̀. Ìpàdé tó wù tẹ́ ẹ lè pè nítorí mi lọ́dún yìí, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa.
In the name of
Ó dìbòjì ikú yìí o. Lẹ́yìn kẹ̀dá yẹn fún tọ́lá. Lónìí ni kò gbọdọ̀ bí ọlá. Gbogbo ìpàdé tí ọ̀tá torí mi dálẹ̀, tí ó fi ọjọ́ sí, tí ó fi ìgbà sí, lónìí kò gbọdọ̀ bí ọlá. Ó dọjọ́ ikú yìí.
Because they are
Jésù Olúwa wa.
Mighty name, amen.
Hallelujah. Benson Idahosa lóun wò lójú báyìí pé ìwọ.
Archbishop Benson Idahosa looked at him and said, you, if you talk about that meeting again, I will kill you right here.
Tó bá tún sọ ọ̀rọ̀ ìpàdé yẹn, òun á pa ẹ́ sí bíbá Gbogbo àgbáyé ń ó ní gbogbo àgbáyé ń wo òun.
The whole world was looking at him.
Àwọn ò ṣèpàdé.
They said, no, we don't have to hold that meeting anymore.
Ẹ pray.
Pray.
Gbogbo ọjọ́ tí ọ̀tá ti dá.
All the days that the enemy has set aside to have evil meeting because thunder of sudden Scatter them.
Ìpàdé ọ̀ràn nítorí mi. Àrá ikú òjijì. Ṣùgbọ́n ká. Ẹ gbọ́n tí mo wí ni.
You didn't hear what he said.
Ṣé o lè gbàdúrà báyìí?
Can you pray?
Àbí wọ́n wá ṣeré mi?
Or you are here to play?
Ẹ̀yin tẹ́ wá ṣeré mi.
You that you are here You can go and wait for us outside.
Ẹ lè máa lọ dúró dè wá ń tẹ̀. Ṣùgbọ́n ìtẹ́ wá gbàdúrà.
And the ones that are here, open your mouth and pray.
Ẹ lànà yín, ẹ gbàdúrà. Gbogbo ọjọ́ tó bá ti dá.
All the days that the enemy All the days that it's going to be the
Gbogbo ọjọ́ tí wọ́n ti yàn. Wípé ọjọ́ ìpàdé ibi lórí mi, lórí ayé, lórí àwọn ọmọ mi. Ààrẹ ikú pàdé wọn. Oyayayaya dúró. Ní orúkọ Jésù.
Name of Jesus.
Ní orúkọ ńlá
The Lord.
Bóyá irú àdúrà yìí ni ìbá gbà lọ́jọ́ yẹn.
Maybe that's the kind of prayer she should have prayed that day.
Bóyá irú àdúrà yìí ni ìbá gbà.
Maybe she should have prayed this kind of prayer.
Bẹ́ẹ̀ kò lóore ọ̀fẹ́ àti gbàdúrà àdúrà.
But she didn't have the grace to pray such prayer.
Ẹ̀mí Mímọ́ lè sọ àdúrà yẹn fún.
Holy Spirit may have told her that prayer
Bẹ́ẹ̀ bóyá kò tiẹ̀ kàdúrà yẹn sí.
Maybe she didn't even give it.
Ìdí ẹ̀ ó tọ́jú àyẹn gbà lẹ́ẹ̀kẹta.
Going to repeat that prayer point.
Ọjọ́ ìyàwó ọmọ ẹ̀ ni wọ́n po tíì tí wọ́n sì gbé tíì fún màmá.
The day of the wedding of her child, they gave her tea. They gave it to that mother.
Màmá yẹn náà mu tíì.
She drank that tea and she passed on on the day of her child's wedding.
Ó sì kú lọ́jọ́ wedding ọmọ Ẹ pray, ẹ̀yin èèyàn wọ̀nyí.
Pray, people.
Ohun tí wọ́n ti parí ni.
That's the completed work.
Ẹni tó rò ó kò ṣẹ̀ṣẹ̀ máa rò ó.
The one that thought about it didn't even take that step that day.
Ẹni tó gbé jáde ó ti parí ẹ̀kọ́ tó gbé jáde.
The one that carried it out, they had completed before she carried it out.
Mo súre fẹ́yìn èèyàn wọ̀nyí.
He's praying for us.
Ọjọ́ ìpàdé àwọn àjẹ́ nínú ọdún yìí, báwo ó parí ẹ̀?
The day of the meeting in this year, they will complete.
Báwo ó parí ọkọ ẹ̀?
They will complete Destroy.
Báwo ó parí àwọn ọmọ ẹ̀? Àrá ikú òjijì. Ó yá sọ́ọ́lù. Ó yá, wáyé fara rẹ̀.
Great.
Wàá ní mo pàṣẹ lórúkọ Olúwa. Gbogbo ọjọ́ tí ọ̀tá ti yàn.
All the days that
Gbogbo ọjọ́ tí ẹ̀mí òkùnkùn ti yàn.
that the darkness was
Láti bá ayé mi jagun. Láti bá ayé mi kẹlẹ̀.
Battle with my
Láti fa ayé mi sẹ́yìn.
Draw my life.
Láti dọ̀nà mi rú.
Destroy my life.
Ní 2020, àrá ikú pàdé wọn.
2020.
Ó yá, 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 dúró.
Jésù, lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Gbogbo ọjọ́ tí ẹ ti dá.
All the days that they have chosen.
Gbogbo ọjọ́ tí ẹ ti yàn.
All the days that they have
Láti bá ayé mi jagun. Láti ká ìràwọ̀ mi wálẹ̀.
To pull down my star.
Láti dojúkọ àyànmọ́ mi.
Confront my destiny.
Láti bà ìṣẹ́rẹ́rẹ́ mi jẹ́.
Destroy my
Mo pàṣẹ lórúkọ yẹ. Àrá tó ti ọ̀run sọ̀kalẹ̀.
That comes down from
Pàdé wọn. Àrá ikú òjijì. Ó yá, pàdé wọn. Mo kó ẹ̀yin ọmọ mi. Mo kó yín wọnú iná agbára.
Children into the
Aya mi. Mo mú ẹ wọnú iná agbára.
Into the fire.
Ọjọ́ tí àwọn àjẹ́.
The day that the witches
Ọjọ́ tí wọ́n ti yàn. Láti dojúkọ àwọn ọmọ mi.
Confront my children.
Láti dojúkọ aya mi. Àrá ikú òjijì. Báwọn pàdé. Àrá láti ọ̀run wá. Àrá láti ọ̀run wá. Àrá láti ọ̀run wá. Ó yá, sọ́nù wá. Àrá láti ọ̀run wá. Mú wọn balẹ̀. Àrá láti ọ̀run wá. Gé wọn wálẹ̀. Àrá láti ọ̀run wá. Tú wọn ká. Àrá láti ọ̀run wá. Fún wọn ká. Àrá láti ọ̀run wá. Ó yá, sọ́nù wọn.
Scatter them.
Ẹ̀yà máa gbàdúrà. Lọ́wọ́ iwájú lànà gbàdúrà. Ẹ̀rọ kan ló wá ṣe é. Àrá ikú òjijì. Ó yá, sọ́nù wọn. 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 Sọ́nù wọn. Jésù Olúwa wa.
Mighty name, amen.
Hallelujah.
Hallelujah.
Ní ọdún kan, mò ń wo CNN lọ́wọ́.
A particular year, the man of God was watching CNN.
Ìlú kan bá Jordan fẹ́ bá Israel jagun.
Jordan wanted to fight with Israel.
Bẹ̀rẹ̀ sí ju àdó olóró yẹn síbẹ̀.
They were now throwing that their bomb.
Bàtà jù síbẹ̀.
When they threw it there, Israel too went out.
Israel náà jáde lọ. Gbogbo bridges tó wọ ìlú Jordan,
All the bridges that entered into Jordan, they began to pull them down.
wọ́n bẹ̀rẹ̀ sí já wọn dànù. Wọ́n lọ rí wọn pààyàn tí wọn.
They didn't kill anyone.
Gbogbo bridges, gbogbo tunnels tó wọ
All the tunnels that enter into that town,
gbogbo seaport, gbogbo airports tó wọ.
all the seaport, all the airport,
Israel bẹ̀rẹ̀ sí gé gbogbo ẹ̀ dànù.
Israel began to make it disabled.
Ohun ibi tí iná wọn wà.
You know where their fire was.
Ju bọ́ǹbù sínú àwọn.
They threw fire to the fire, the light source. They threw them into darkness.
Olúwa, lọ́dún yìí ni.
Lord, this year, all the enemies of my destiny.
Gbogbo ọ̀tá àyànmọ́ mi. Olúwa, tú wọn sí ìhòòhò.
Lord, put them naked.
Hallelujah. Mi ò gbọ́ hallelujah.
Hallelujah.
Tí ò sí bínú ara àtẹ̀mí.
Are you not here physically?
Tó bá wà nú ẹ̀mí, ó yẹ kó o lè gbọ́n tí mò ń wí.
If you are here spiritually, Hallelujah.
Hallelujah. Israel wá sọ wọ́n sí ìhòòhò.
Oh, Israel stripped them naked.
Bí wọ́n bá rí ìrànwọ́, Tó bá ní wá gba airport wá, kò sọ́nà láti wọlé.
If they Should have help. They should come from There is no
Seaport lójú omi, kò sọ́nà láti wọlé.
The There is no place for help to enter.
Lórí ilẹ̀, gbogbo bridges wọ́n ti gé Olúwa, lọ́dún yìí ni gbogbo tó ń dojúkọ àyànmọ́ mi, gbogbo tó ń dojúkọ ayé mi, tó ń dojúkọ ìgbéyàwó mi, tó ń dojúkọ iṣẹ́ mi, tó ń dojúkọ àgọ́ ara mi, Ọlọ́run sọ wọ́n sí ìhòòhò.
All the bridges they have been. Now this very year, every enemy confronting my destiny, anyone confronting Naked.
Ẹgbọ́n sókè yóò dúró. Ọjọ́ mọ̀ ṣẹlẹ̀ bí tiẹ̀. Olúwa sọ wọ́n sí ìhòòhò. Gbogbo tó ń dojúkọ ìgbéyàwó rẹ̀, tó ń dojúkọ àlàáfíà rẹ̀, tó ń dojúkọ ìṣerere rẹ̀, tó ń dojúkọ àmì rẹ̀, tó ń dojúkọ ìdáwọ́lé rẹ̀, Ọlọ́run sọ wọ́n sí ìhòòhò.
Confronting your Strip them naked. Strip them naked.
Ẹ̀yin ọkùnrin, àánú yín ṣe mí. Olúwa sọ wọ́n sí ìhòòhò. Gbogbo ẹnikẹ́ni, gbogbo èèyàn kẹ́yìn tó ń dojúkọ mí, tó ń bá ayé mi jagun, tó ń lọ agbára òkùnkùn lé ilé mi lórí, ẹ̀dákẹ́dá èèyàn kẹ́yìn, ọkùnrin tàbí obìnrin, onílé tàbí àlejò, ẹni tó ẹni sí mi ní alásàsí ẹlẹ́dì, ẹni tó àfòkùnkùn náà, ẹni tó àfòkùnkùn bẹ̀ lọ́wọ́ láti dojúkọ àyànmọ́ yìí, láti dojúkọ ògo yìí, láti dojúkọ ìṣerere, Olúwa sọ wọ́n sí ìhòòhò, já wọn sí ìhòòhò.
Any human any human being that's confronting, that's fighting my that's using over my home.
Olúwa tú wọn sí ìhòòhò. Ọlọ́run tú wọn sí ìhòòhò. Ẹ̀dákẹ́dá èèyàn kẹ́yìn, alágídí ènìyàn, ìkà ènìyàn, ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, ẹni tí ó bọ̀wọ̀ fún Ọlọ́run, ẹni tó ń dojúkọ ayé mi, tó ń dojúkọ iṣẹ́ mi, tó ń dojúkọ ìgbéga mi, tó ń dojúkọ ògo mi, tó ń bá ayé àwọn ọmọ mi jà.
Every stubborn, any wicked, the one that is not the one that does not not confront my job, Fighting the life of
Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa, Olúwa tú sí ìhòòhò. Máa ń sàgbàyà tó yẹ ẹ wọ àwọn obìnrin yìí, wọ́n bí wọ́n ti ń gbà àdúrà yìí. Olúwa tú ọ sí ìhòòhò. Gbogbo èyí tẹ́ láàmì ń gbọ́, gbogbo èyí tẹ́ láàmì ń gbà, bẹ́ẹ̀ yóò bá ayé mi kan, bẹ́ẹ̀ yóò bá ayé mi jagun.
Said they won't let Said they will destroy
Olúwa tú ọ sí ìhòòhò.
Strip those enemies.
Olúwa tú ọ sí ìhòhò.
Strip them naked.
Olúwa tú ọ sí ìhòhò.
Strip them naked.
Olúwa tú ọ sí ìhòhò. Olúwa tú ọ sí ìhòhò. Olúwa tú ọ sí ìhòhò.
Strip them naked.
Olúwa tú ọ sí ìhòhò.
Strip them naked.
Jésù Olúwa wa.
To name, amen.
Hallelujah.
Hallelujah.
Israel sọ wọ́n sí ìhòòhò.
Israel stripped them naked.
Gbogbo ibi tí ìrànwọ́ ti wá,
Everywhere that the source that help was supposed to come from, they already disabled those areas.
wọ́n kọ̀ tẹ̀. Ìgbà tí ó di ọjọ́ kẹta, Israel wọrí ilẹ̀ wọn.
The third day, Israel entered into their land.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí pariwo fún gbogbo àgbáyé, àjàmọ́ o.
They were not, Jordan was not telling the whole world, "We are not fighting anymore."
Ní ọjọ́ kẹta.
The third day.
Ẹ pray, ẹ̀yin àyànfẹ́.
Pray, beloved.
Gbogbo tí ọ̀tá gbójúlé tó fi ń dojú kọ ayé mi, Gbogbo agbára tó gbẹ́kẹ̀lé.
Everything that the enemy is banking on to confront my life. All the power that
Kí ilẹ̀ ó tó mọ́, Olúwa sọ iná sí.
No, throw fire All the power that the enemy is
Gbogbo agbára tí ọ̀tá gbójúlé. Gbogbo agbára tí òkùnkùn gbójúlé.
The power that the darkness
Tí wọ́n fi ń bá ayé mi jagun.
has made them to back.
Kí ilẹ̀ ó tó mọ́, Olúwa sọ iná sí.
Throw fire into
Sọ ọ̀tá sí ìhòòhò.
Strip the enemy.
Gbogbo ọ̀tá tó ń bá ayé mi jagun.
Enemy that is fighting
Èyí tó ti bá èṣù dá májẹ̀mú.
Make covenant with
Wípé àfi báwọn bá jẹ́ mi bọ́.
As long as
Olúwa, mo bẹ̀ ẹ́.
Lord, I beg Throw this enemy.
Sọ wọ́n sí ìhòòhò. Kí oṣù January tó parí. Sọ wọ́n sí ìhòòhò. Óyá óyá óyá, àdúrà. Olúwa, sọ wọ́n sí ìhòòhò.
Strip the enemies naked.
Olúwa, sọ wọ́n sí ìhòhò.
Strip the enemies naked.
Ọ̀tá tó lóun ò ní gbọ́.
The enemy that said they will That said they won't let go.
Tó lóun ò ní gbà. Wọ́n ti bá èṣù dá májẹ̀mú.
Make covenant with Satan.
Bí àfi tó ń bá bá ayé mi kalẹ̀.
Unless they destroy my life.
Bá tó ń bá fa ayé mi sẹ́yìn.
Unless they pull my life back.
Ọlọ́run láti ayé agbára yìí.
Lord, be this Strip this enemy.
Sọ wọ́n sí ìhòòhò. Gbogbo agbára tí wọ́n gbójú lé.
Power they back.
Lónìí ni kò gbọ́dọ̀ dúró.
Tomorrow.
Ọlọ́run, mo bẹ̀bẹ̀.
Lord, I beg
Sọ wọ́n sí agbára náà.
Fire upon Before morning.
Kí ilẹ̀ tó mọ́. Sọ wọ́n sí agbára wọn. Kí ilẹ̀ tó mọ́. Sọ wọ́n sí agbára wọn.
Fire into the Before morning.
Kí ilẹ̀ tó mọ́. Sọ wọ́n sí agbára wọn.
Fire Before morning.
Kí ilẹ̀ tó mọ́. Sọ wọ́n sí agbára wọn.
Fire into
Kí ilẹ̀ tó mọ́. Sọ wọ́n sí agbára wọn.
Fire into the
Kí ilẹ̀.
Hallelujah.
You that you are not tired, shout hallelujah, hallelujah.
Ó ti rẹ̀ àbí?
Are you tired?
Kò tí ì rẹ̀ àbí?
You are not tired.
Ìwọ tí ò rẹ̀ bíi tèmi, kí
You that you are not tired like the man of God, shout hallelujah.
Olúwa, ní ipò ojú kan látọdún tó ti pẹ́.
Lord, The stagnant position for a long time.
Olúwa, fà mí jáde.
Lord, pull me out of that stagnancy.
Olúwa, kí ilẹ̀ ó tó mọ́.
Lord, before morning, Position of stagnancy.
Ìwọ ipò ojú kan tí mo wà. Ẹ fà mí jáde.
I am pulled out of that.
Ẹ fà aya mi jáde.
Spouse is pulled out.
Ẹ fà àwọn ọmọ mi jáde. Ìwọ ipò ojú kan tí mo wà.
Position of stagnancy.
Ẹ fà mí jáde. Lórúkọ Olúwa. Ó yá, ó yá, àdúrà.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, ní ayé rẹ̀ Jésù. Olúwa, ipò ojú kan tí mo ti wọ́n Olúwa, fà mí jáde, fà mí jáde, lórúkọ Jésù, fà mí jáde ní agbára Jésù. Ipò ojú kan tí àwọn ìṣòro wà, lórúkọ Jésù, fà mí jáde, ipò ojú kan tí àwọn ìwà, fà mí jáde, lórúkọ Jésù.
Olúwa, fà mí jáde.
Pull me out of that From the stagnant position.
Ní ipò ojú kan tí mo wà. Láti ọdún tó ti pẹ́.
Long time.
Láti ọjọ́ tó ti pẹ́. Tọmọtọmọ, Olúwa, fà mí jáde. Ní ipò ojú kan. Olúwa, fà mí jáde. Olúwa, fà mí jáde. Olúwa, fà mí jáde. Ní ipò ojú kan tí mo wà. Ọlọ́run, fà mí jáde. Tọmọtọmọ, fà mí jáde. Tilétilé, fà mí jáde. Mú mi kúrò ní ipò ojú kan. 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 Jésù Olúwa wa.
Jesus' mighty name.
Wà ní ìwọ àmì márùn lóore.
You will say that mark of not seeing.
Ìwọ àmì àtakò tó ń bẹ lára mi.
You mark of that is upon my body.
Jáde lórúkọ Olúwa.
Get out in the name of the
Ìwọ àmì márùn lóore.
You mark of
Ìwọ àmì àtakò.
You mark of
Lónìí ni, kò gbọdọ̀ di ọ̀la. Jáde lára mi. Ó yá, ó yá, dúró. Ìwọ àmì márùn lóore.
Mark of not seeing.
Ìwọ àmì àtakò.
You mark of
Jáde lára mi.
Get out of my body.
Jáde lára àwọn ọmọ mi.
The body of my children.
Àmì márùn lóore.
Mark of not seeing.
Àmì márùn láàánú. Àmì má ṣe rere.
Mark of not being.
Ní orúkọ Olúwa.
In the name of the Lord.
Jáde, jáde, jáde.
Get out, get out,
Ó jẹ́ sọ tiẹ̀ náà. Jáde. Lára àwọn ọmọ mi, jáde. Ìwọ àmì márùn lóore.
Mark of not seeing.
Àmì márùn láàánú. Àmì má ṣe rere.
Of not being.
Lára mi. Lára àwọn ọmọ mi. Lára aya mi. Jáde. Àmì márùn lóore. Àmì márùn láàánú. Àmì má ṣe rere. Lálẹ́ yìí, jáde. Jáde. Nínú ilé mi, jáde. Lágọ̀ọ́ ara mi, jáde. Jáde, jáde, jáde. Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen.
Ìwọ àmì ẹtì àti àṣetì.
The mark of impossibility.
Ó yá, fi ayé mi lẹ̀.
Leave my life alone.
Lónìí ni, kò gbọdọ̀ di ọ̀la.
Not tomorrow.
Iná Ẹ̀mí Mímọ́.
Fire of the Holy Separate
Pín wa níyà. Àtẹ̀mí àti àṣetì.
Me and impossibility.
Iná Ẹ̀mí Mímọ́. Pín wa níyà. Àṣetì.
Impossibility.
Iná Ẹ̀mí Mímọ́. Pín wa níyà. Ìwọ tá a gbé ní ẹtì.
You that is not Called impossibility.
Ìwọ tá a gbé ní àṣetì. Iná Ẹ̀mí Mímọ́. Pín wa níyà. Ó yá, yá, àdúrà.
Lórúkọ Jésù, lórúkọ Jésù.
Ìwọ tá a gbé ní ẹtì. Ìwọ tá a gbé ní àṣetì.
That is called impossibility.
Ẹ̀mí Mímọ́.
Fire of the Holy Separate us.
Pín wa níyà. Pín wa níyà.
Separate us tonight.
Ìwọ ẹtì. Ìwọ àṣetì. Ní alẹ́ ìní.
This very night.
A pín wa níyà.
Separate
Lórúkọ Olúwa. Ó bá mi lọ lẹ́mọ́.
You are not going You impossibility.
Ìwọ àṣetì. A ò jọ lọ lẹ́mọ́. Ó wọlé mi mọ́. Ó wọ̀rìn àjò mi mọ́. Ìwọ tá a gbé ní àṣetì.
You that is known as
Lónìí, kò Olúwa wa. Wà ní láti òní lọ.
Say beginning from today.
Àlejò aláàánú.
Oh, the guest that will show me Locate my life.
Ó yá, wá ayé mi kàn. Ìwọ àlejò aláàánú.
The helper that will show me Locate my life.
Wá ayé mi kàn. Wá ayé mi kàn.
Locate my life. Locate the lives of my children.
Wà á máa tẹnu mọ́.
You will be emphasizing on it.
Ìwọ àlejò aláàánú.
You guest of help.
Wá ayé mi kàn.
Locate my life.
Wá ilé mi kàn.
Locate my home.
Ó yá, ó yá, ó yá.
Lift up your voice.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ìwọ àlejò aláàánú, ó yá wá yàwó èso mi, wá yá ayé mi kàn, wá ìrìnàjò mi kàn, wá ayé mi kàn, lórúkọ Jésù, àlejò aláàánú, wá yàwó èso mi kàn, wá ayé mi kàn.
Àlejò olóore yẹn. Wá ilé mi kàn.
Locate my home.
Wá ayé mi kàn.
Locate my life.
Àlejò aláàánú, wá mi kàn.
The guest.
Wá ayé mi kàn.
Locate my life.
Wá ilé mi kàn.
Children. Locate Locate me this way.
Wá mi rí lóṣù yìí. Wá mi rí lọ́sẹ̀ yìí.
Locate me this way.
Ìwọ àlejò olóore yẹn. Wá mi kàn. Wá mi rí.
Locate Locate me.
Wá mi kàn. Sọ̀rọ̀ mà.
Open your Locate me.
Wá mi kàn. Wá mi rí.
Search for me.
Ìwọ àlejò olóore. Ìwọ àlejò aláàánú.
Destiny.
Ó yá, wá mi kàn.
Locate me.
Jésù Olúwa wa.
Jesus' mighty name.
Olúwa tó yẹ kó ti bọ́ sí lóhun rere.
Lord, that good thing Lord, that good thing that
Èyí tí ò tí ì bọ́ sí. Ní oṣù kìíní yìí, Olúwa jẹ́ kó bọ́ sí fún mi.
that is yet Happen this
Ohun rere tó ti yẹ kó bọ́ sí tí kò bọ́ sí ní oṣù January yìí, ó yá lọ bọ́ sí.
The good thing that
Ẹ̀gbọ́n sókè, ó yá àdúrà.
Lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Ìwọ rere tó yẹ kó bọ́ sí tí ò bọ́ sí ní oṣù January yìí, ire yẹn ó yá lọ bọ́ sí.
All the good things that are supposed to have been that is yet to this month of January. Let blessing be possible.
Èyí tó ti yẹ kó bọ́ sí fún aya, èyí tó ti yẹ kó bọ́ sí fún àwọn ọmọ, ire tó ti yẹ kó bọ́ sí tí ò bọ́ sí, ó yá lọ bọ́ sí lóṣù yìí.
It's supposed to be children. Blessing that is supposed that is yet to happen this
Lọ bọ́ sí, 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 lọ bọ́ sí. Ohun rere tó ti yẹ kó bọ́ sí tí ò bọ́ sí láti alẹ́ yìí lọ, ó yá lọ bọ́ sí, ó yá lọ bọ́ sí.
Good things that have that is yet Become possible.
Ire yẹn lọ bọ́ sí.
That blessing be possible.
Lórúkọ Olúwa, lọ bọ́ sí, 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 lọ bọ́ sí.
That blessing be
Ire tó ti yẹ kó bọ́ sí, ó yá lọ bọ́ sí lórúkọ Olúwa, lọ bọ́ sí lórúkọ Olúwa, lọ bọ́ sí lórúkọ Olúwa, lọ bọ́ sí lórúkọ Olúwa. Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen.
Aláàánú ni ọ́, Jésù, aláàánú ni ọ́.
You are the merciful one, Jesus. You are the
Aláàánú ni ọ́, Jésù, aláàánú ni ọ́. Bójú wolẹ̀ kó ṣàánú mi.
And have mercy upon me. You are the merciful one.
Wí tìyẹ, aláàánú ni ọ́, Jésù, aláàánú ni ọ́. Aláàánú ni ọ́, Jésù, aláàánú ni ọ́. Bójú wolẹ̀ kó ṣàánú mi. Aláàánú ni ọ́. Olúwa, jẹ́ n ráàánú gbà láti ibi gíga wá.
Lord, let me receive from the high place.
Olúwa, jẹ́ n ráàánú gbà láti àyíká mi wá.
Let me receive mercy from my
Olúwa, jẹ́ n ráàánú gbà ní oṣù January. Jẹ́ n ráàánú gbà. Ẹgbẹ́ òṣèké olóòdúrà.
Lórúkọ Jésù, lórúkọ Jésù.
Olúwa, jẹ́ n ráàánú gbà ní oṣù January.
Let me receive mercy this month of January.
Tọmọtọmọ, tayátayá, tilétilé mi, àwa yóò ráàánú gbà.
My children, my household, Receive mercy.
Ó jẹ́ sọ̀rọ̀ mọ́.
Open your mouth.
Màá ráàánú gbà.
I will receive Everywhere that I get to.
Gbogbo ibi tí n bá dojú kọ nínú ìrìn àjò tó kù lóṣù, bẹ̀rẹ̀ láti alẹ́ lọ, màá ráàánú gbà.
That is remaining from tonight. Receive mercy.
Èmi yóò ráàánú gbà.
I will receive mercy.
Ilé mi yóò ráàánú gbà.
I will receive Children will receive
Àwọn mi yóò ráàánú gbà. Aya mi yóò ráàánú gbà. Àwa ó ráàánú gbà. Gbogbo ibi tí n bá dojú kọ ní oṣù January, ní ọjọ́ tó kù gbà, Olúwa, ráàánú gbà. Màá ráàánú gbà. Màá ráàánú gbà. Jésù Olúwa wa.
In Jesus' name.
Olúwa, jẹ́ káàbò wà lórí mi.
Let protection be upon Let protection be upon all the journey.
Jẹ́ káàbò kó wà lórí ilé mi. Ní ìrìn àjò gbogbo lọ́dún yìí, dáàbò bò mí tilétilé mi. Ẹ jẹ́ gbọ́ sókè owó àdúrà.
Lórúkọ Jésù,
Olúwa dáàbò bò mí.
Protect me.
Ó sọ̀rọ̀ mọ́.
You are not speaking.
Àtèmi àti ilé mi.
Me and my household.
Olúwa dáàbò bò wá. Ní ìjáde wa, ní ìwọlé wa, nínú ìrìn àjò bí. Ààbò jọ̀ọ́ wà lórí mi. Ààbò jọ̀ọ́ wà lórí ilé mi. Jọ̀ọ́ wà lórí àwọn ọmọ mi. Ó yẹ jẹ́ káàbò ó dájú. Jẹ́ káàbò ó dájú. Jẹ́ káàbò ó dájú. Pa mí mọ́, Olúwa. Pa ilé mi mọ́. Pa mí mọ́, Olúwa. Pa àwọn ọmọ mi mọ́. Pa aya mi mọ́. Pa ọgbọ́n ọmọ ìjọ mọ́. Olúwa, jẹ́ káàbò ó wà lórí wa. Gbogbo ibikíbi tá a bá rìn sí ní ọdún yìí, jẹ́ káàbò ó wà. Dáàbò bò wá. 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 Jésù Olúwa wa.
Jesus mighty.
Yà sọ fọlọ́ pé Olúwa, gbogbo ibi tí mi ò lérò.
Let's Lord, everywhere.
Olúwa, jẹ́ kí n rí ìyanu.
All the places that I'm not even expecting.
Gbogbo ibi tí mi ò lérò rárá.
Let me see your wonders.
Ní ọdún yìí, jẹ́ n rí ìyanu.
Yeah, let me see your wonders.
Olúwa, fi ìyanu ńlá rẹ̀.
Lord, use your big wonders and miracles.
Olúwa, fi bá ayé mi pàdé ní oṣù January àti ní ìrìn àjò ọdún yìí.
Lord, use it to
Ó yá, àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Olúwa, jẹ́ rí ìyanu Ní ọdún yìí, èmi yóò rí ìyanu.
Lord, let me see your wonders. This year I will see
Kí oṣù January tó parí, màá rí ìyanu ìwọ Ọlọ́run. Tilétilé mi ó rí ìyanu.
Also will see your My children will see
Tọmọtọmọ ó rí ìyanu. Màá rí ìyanu Ọlọ́run. Màá rí ìyanu Ọlọ́run. Màá rí ìyanu Ọlọ́run.
See your wonders.
Ilé mi yóò rí ìyanu Ọlọ́run.
Also will see
Ìyanu ìwọ Ọlọ́run. Màá bọ̀ pàdé.
I will meet you.
Màá rí gbà.
I will receive.
Jésù Olúwa wa. Ìgbà àdúrà yìí sí pé Olúwa, tá a bá rí ohun ìní mi èyí tí ọ̀tá ti fọwọ́ kàn, Olúwa, gé ọwọ́ ọ̀tá kúrò lórí ohun ìní mi gbogbo èyí tí ọ̀tá ti fọwọ́ kàn.
Pray this prayer. Lord, if you see anything that belongs to that the enemy have touched, Lord, cut off the hand of the enemy. Over that which belongs
Olúwa, gé ọwọ́ ọ̀tá dànù. Ẹgbọ́n sókè, ó yá, àdúrà. Orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, gbogbo ohun ìní mi èyí tí ọ̀tá ti fọwọ́ kàn, Olúwa, gé ọwọ́ wọn dànù.
The mighty name of the enemy have touched. Cut off the hands of the enemy.
Olúwa, gé ọwọ́ wọn dànù.
The hands of the enemy.
Olúwa, gé ọwọ́ wọn dànù.
The hands of the enemy.
Gbogbo ìní mi tí ọ̀tá ti fọwọ́ kàn, Olúwa, gé ọwọ́ wọn dànù.
All that which belongs the enemy have touched. The hands of the enemy.
Olúwa, gé ọwọ́ wọn dànù.
The hands of the Cut off the hand of over everything belongs to me.
Gé ọwọ́ ọ̀tá dànù lórí ohun gbogbo tó jẹ́ ohun ìní mi èyí tó ń mí àti èyí tí ò mí.
The one that is The one that is not Cut off the hands of the Over that which that is breathing and
Olúwa, gé ọwọ́ ọ̀tá lórí ohun ìní mi tó ń mí tí ò mí. Ọwọ́ ọ̀tá, á gé dànù. Á gé dànù.
Amen.
Jésù Olúwa wa. Kí ni date ọ̀la?
Tomorrow is 17.
Ọjọ́ Saturday ni àwẹ̀ ọjọ́ 3 wa bẹ̀rẹ̀.
Our 3 days fasting is starting on Saturday.
18, 19 and 20, àbí?
18, 19, 20.
Wọ́n gbàgbé o.
Don't forget.
Ẹ jẹ́ á parí orúkọ Jésù.
In Jesus' name.
Àmì tó nínú orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Mighty name of
Gbogbo ìpàdé tí ọ̀tá tí wọ́n lè ti fi ọjọ́ sí lọ́dún yìí.
All the meeting that that they may have set a date for.
Nítorí èmi àti ẹ̀yin ènìyàn.
Because of all of us here.
Nítorí ilé wa.
Because of our home.
Torí gbogbo ọmọ ìjọ wa.
Because of all of us.
Idà àti àrá.
The sword and thunder.
Lórúkọ Jésù, Olúwa kó fi pàdé o.
To meet with those enemies, amen.
Idà, àrá.
Sword, thunder.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Olúwa kó fi pàdé o.
Meet with the enemies.
Olúwa kó fi pàdé o.
To meet with the Amen.
Olúwa kó fi pàdé o. Màmá, ó ra àánú gbà.
See mercy.
Ó ra àánú gbà. Ẹ̀yin ọkùnrin, ó ra àánú gbà. Níbi gbogbo, ó ra àánú gbà. Ó ra àánú gbà. Ó ra àánú gbà. Ó ra àánú gbà. Ààbò Ọlọ́run.
Protection of
Ààbò Ọlọ́run. Ààbò Ọlọ́run. Ààbò Ọlọ́run lórí gbogbo ìní yín. Lórí gbogbo ìdáwọ́lé yín. Lórúkọ Jésù, ààbò Ọlọ́run yóò wà níbẹ̀. Mo gbàdúrà, ò ní sun rere nù. Gbogbo ìní ẹ̀yin èèyàn wọ̀nyí tí ọ̀tá ti fọwọ́ kàn, gbogbo owó ọ̀tá lórí ohun ìní yín, á gé dànù.
All that will belong to us. The enemy have touched. All the hands of Over that will belong to us. Is cut off.
Á gé dànù. Á gé dànù. Á gé dànù. Ọ̀nà yín yóò là. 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 Gbogbo ògo fún mi.
Thank you because you have Praise you.
A ó máa yìn ọ́. A ó sì máa gbé ọ.
I will lift you up.
Jésù Olúwa wa.
Jesus' mighty name. Amen. Amen. And amen.
Hallelujah.